Àwọn aráàlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n mà ti ṣe ìwọ́de. Wọ́n ṣe ìwọ́de tó lágbára èyí tí wọ́n fẹ́ fi tako Kábíyèsí Àtáọ̀jà ti ìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun, lórí bí wọ́n ṣe ní kábíyèsí ó ń hu àwọn ìwà tí kò bá àṣà àti ìṣe ìlú Òṣogbo mu, tó sì ní àwọn tí kò lẹ́tọ̀ọ́ sí ipò, tí kò lẹ́tọ̀ọ́ sí oyè, òun ní kábíyèsí ló ń kó sórí ipò ní àwọn ìlú tó wà ní ìlú Òṣogbo àti láyìíká ìlú Òṣogbo. Ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ní àwọn aráàlú Òṣogbo náà lóríṣiríṣi ni wọ́n máa yá sí ìgboro tí wọ́n sì ń gbé pátákó tí wọ́n fi ń ṣèfẹ̀hónúhàn, èyí tí olóyìnbó ń pè ní placard, náà gbé síta ní èyí tí wọ́n kọ oríṣiríṣi ọ̀rọ̀ sí wípé ìwà tí kábíyèsí Ọba Jimoh Ọlánìpẹ̀kun, ìyún Àtáọ̀jà ìlú Òṣogbo, tó ń wù kò tẹ́ àwọn lọ́rùn. Ǹjẹ́ kí ni kábíyèsí ṣe? Ẹ̀sùn tí wọ́n fi kan Ọba Jimoh Ọlánìpẹ̀kun Àtáọ̀jà ni wípé ó ń fi àwọn tí ò lẹ́tọ̀ọ́, ó ń fi wọ́n joyè. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn ìgbésẹ̀ tó ń gbé nípa bó ṣe ń fàwọn èèyàn jẹ baálẹ̀, tó ń fàwọn èèyàn jẹ olórí ìlú, tó ń fàwọn èèyàn jẹ ọba láwọn ìlú tó wà lóṣogbo àtàwọn ìlú tó wà lábẹ́ Òṣogbo àtàwọn tó yíká, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn o, ó sì lòdì sí òfin àti àṣà ìlú Òṣogbo. Wọ́n ní bí kábíyèsí bó bá ń tẹ̀síwájú nínú ìwà tó ń wù yìí, wọ́n ló lè da omi àlàáfíà rú ní ìlú Òṣogbo, tọ́rọ̀ sì lè di wàhálà ní àwọn ìlú tó ti ń fagídí yan àwọn táwọn aráàlú ò fẹ́ sí ipò. Àwọn tó ń fẹ̀hónú hàn yìí wọ́n wá ké sí olórí oko ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún gómìnà Nurudeen Adémọlá Adélèké, wípé kó tètè bá wọn dìde sí ọ̀rọ̀ náà, kó sì tètè pé kábíyèsí, kó bá wọn kìlọ̀ fún kábíyèsí pé àwọn kò fẹ́ irú ìwà tó ń wù, nítorí pé ìwà tó lè da àlàáfíà lóru náà ni. Lásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, pẹ̀lú bí ìròyìn náà bó ṣe tàn káàkiri, kódà tó ń ṣàfihàn lórí àwọn tẹlifíṣàn, pàápàá tẹlifíṣàn Continental, ìyún TVC, Ọba Ọlánìpẹ̀kun Jimoh, ìyún Àtáọ̀jà ìlú Òṣogbo, kò tí ì sọ̀rọ̀ tàbí fèsì lórí ẹ̀ dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí.